Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwọn náà ó ga jù, wàá rí ó jọ bàbá ẹ̀ bí wàá wò look alike yẹn pọ̀. Ọmọ K1 The Ultimate nìyẹn. Ó jọ bàbá ẹ̀ bí mumu ni. Ò nídìí DNA jọ. Alájà nìyẹn, Alájà Jemilat. Ara àwọn ìyàwó kan nìyẹn. Àwọn yẹn sẹ́ńpẹ́, wọn pariwo, wọn make noise láwùjọ. Tẹ́nìkan bá ṣe yìí gàgà wúgù, àwọn eléyìí gan ti ṣe gàgà gàgà wúgù tẹ́lẹ̀ rí. Ìyàwó làwọn náà bòbó rí. Ó ga jù, wàá rí ó jọ bàbá ẹ̀ bí wàá wò look alike yẹn pọ̀. Ọmọ K1 The Ultimate nìyẹn. Ó jọ bàbá ẹ̀ bí mumu ni. Ò nídìí DNA jọ. Alájà nìyẹn, Alájà Jemilat. Ara àwọn ìyàwó kan nìyẹn. Àwọn yẹn sẹ́ńpẹ́, wọn pariwo, wọn make noise láwùjọ. Tẹ́nìkan bá ṣe yìí gàgà wúgù, àwọn eléyìí gan ti ṣe gàgà gàgà wúgù tẹ́lẹ̀ rí. Ìyàwó làwọn náà bòbó rí. Ó ga jù, wàá rí ó jọ bàbá ẹ̀ bí wàá wò look alike yẹn pọ̀. Ọmọ K1 The Ultimate nìyẹn. Ó jọ bàbá ẹ̀ bí mumu ni. Ò nídìí DNA jọ. Alájà nìyẹn, Alájà Jemilat. Ara àwọn ìyàwó kan nìyẹn. Àwọn yẹn sẹ́ńpẹ́, wọn pariwo, wọn make noise láwùjọ. Tẹ́nìkan bá ṣe yìí gàgà wúgù, àwọn eléyìí gan ti ṣe gàgà gàgà wúgù tẹ́lẹ̀ rí. Ìyàwó làwọn náà bòbó rí. Ó ga jù, wàá rí ó.